Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa kú àárọ̀, kú ọ̀sán, kúrọ̀lẹ́, kú alẹ́. Ẹ kú dédé àsìkò tẹ́ ẹ wà níbikíbi tẹ́ bá ti ń wò mí jákèjádò gbogbo ilẹ̀ Nàìjíríà àti káàkiri àgbáláyé pátá. Orí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà la wà, BGI TV òun náà la wà tí a ti ń dá bí ẹdùn, tá a ti ń rọ̀ bí òwe. Ọ̀rọ̀ tó lọ òun náà lètò tẹ́ fẹ́ wò láàárọ̀ yìí láti ìkànnì yìí, Bàbá Gbàgede Ìmọ̀ lórí YouTube, tá a sì ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀_22 lórí Instagram, a ò gbẹ́yìn lórí TikTok àti TikTok àti TikTok like, TikTok Lite, gbogbo ẹ̀ náà la wà. Ẹ sá lọ search fún Gbàgede Ìmọ̀, ṣùgbọ́n ti TikTok like ó ní gbàgede ìmọ̀_2ag, ẹ bá wa ń bẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí. Àwa Yorùbá ọmọ aládé, àwa òun náà ni ọ̀rọ̀ tòní ni mo fẹ́ kájọ jókòó, kájọ fọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀, torí pé nǹkan kan jà ńlẹ̀ ràìnràìn. Ó ti ṣẹlẹ̀ láti bí oṣù 2 sẹ́yìn tó jẹ́ pé ó tabára lé tabára oko. Èmi náà dá sí dánwò nígbà náà. Àwọn tó yìn mí yìn mí, àwọn tó bú mi bú mi. Normally bó ṣe máa ń rí nìyẹn. Ìlú gángan ni, ó bá kọjú sẹ́nìkan, a kọ̀yìn sẹ́lòmíì. Bẹ́ẹ̀ ni èyàn ò sì lè dá tán, gbogbo ayé ò lè nífẹ̀ẹ́ tán. Àmọ́ Shina Peters ó ní tí 80% bá ti fẹ́ràn mi, mo fi 20% tó kù fún wọn kó máa gbé mú. Now, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ jẹ́ ọ̀rọ̀ tó bà mí nínú jẹ́ gan-an. Ẹ wò ó, ẹ jẹ́ ká face reality. Ọmọ Nàìjíríà jákèjádò gbogbo àgbáyé, wàláì kìí ṣe pé mo ṣàsọdùn, wọ́n ń gbìyànjú o. Ọmọ Nàìjíríà ń try fúnra wọn gan-an. Àwọn olóṣèlú wa tọ́jú lórí wa náà like wa, ṣùgbọ́n ṣe rà wa ọmọ Nàìjíríà láàrin ara wa, a nífẹ̀ẹ́ ara wa, pàápàá jùlọ àwọn èèyàn wa tí wọ́n wà lókè òkun. Mo kí wọn púpọ̀ púpọ̀, mo kí wọn gan. Ìdí rèé o, ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí láàárọ̀ yìí, lórí ìmáa-rànyàn lọ́wọ́, ìmáa-ranra wa lọ́wọ́ ní Nàìjíríà. Ọ̀rọ̀ wa ló dàdí tá a fi dẹni tí ń tọrọ fáwọn èèyàn. Ẹ wo bí ìlú ṣe rí, kò sóúnjẹ, kò sí ètò ìwòsàn tó yanrantí, kò sétò ìwòsàn tó múnádóko. Bẹ́ẹ̀ bá wẹ́rẹ́ nìkan tó sick, ó di ká wá sórí social media ká máa wá tọrọ owó fún láti wòsàn. Ṣé ẹ ráwọ̀ ọmọ Yorùbá aládé tá à ń pariwo pé a fẹ́ pín tí wáyé wa o, ìdí tá a sì fẹ́ fi pín nù. Torí nígbà tá a wà tá a dá wà ńgbà kan, béèyàn kan bá ṣàìsàn, ọkàn ẹ̀ balẹ̀ papò máa rí wòsàn torí pọ̀fẹ́ ni. A sì wọ́n sì sọ́gbà náà torí pé wòsàn jọ̀fẹ́ kẹ́ ẹ wá dé ilé ìwòsàn ìjọba kẹ́ ẹ má rí n tó yẹ kán fún yín lò. Rárá o, oògùn wà ń bẹ̀ bíbà, ànító àtàníṣẹ́kù ni. Kódà wọn a tún máa pariwo lọ́jà ńgbà náà, mo rántí dáadáa, wọn a máa gbé mẹgàfóònù, bẹ́ẹ̀ bá lóyún ẹ má lọ ilé alágbo, ẹ má bọ̀ lọ́sípítù. Ìjọba ló tún ń bẹ àwọn èèyàn ńgbà náà pé ẹ má bọ̀ lọ́sípítù. Kódà oúnjẹ tọ́mọ ó jẹ, wọ́n tún gbé sínú ẹrù fún ìyá fáláboyún. Láti gba antinanta ló ti máa máa gba nǹkan lọ́wọ́ ìjọba lọ́sípítù. Nígbò bá tún wá tó gbogbo aṣọ tó máa fi láyè sìn, ẹni bá lóyún ní raṣọ ọmọ. Àmọ́ nígbà náà, ah làásọ̀mọ̀d, àfi kọ́ ló ń bá tún Nàìjíríà ṣe.
Mo ti sọ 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 láìmọye ìgbà, kíní yẹn ṣẹ̀ wá yé mi ni. Towel tó wà nínú box mummy wa, láwọn towel tó jẹ́ pé ẹ máa mọ̀ pé towel lélẹ̀, original towel tí ìṣe tí ń tú, tí wọ́n fi pọn ẹnì kọ̀ọ̀kan gbòjọ́fẹ̀ ni wọ́n gbà lọ́spítù. Tó bá ti bímọ kan, tó ti tọ́ tán, wá kó sínú box. Wọ́n bá tún lóyún mi, wọ́n á tún gbà mí lọ́spítù. Bẹ́ẹ̀ nísìn kò rí bẹ́ẹ̀ mọ́. Ìyà wa ń jẹ àwọn èèyàn. Ibẹ̀ láti wá rí táwọn onínú dúndùn ọlọ́rẹ̀ kan ti wá ń dìde lórí social media, tí wọ́n ń lo media wọn láti ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ jẹ́ ká yìn wọ́n. Ẹni rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣé béèyàn kan ní òwò bíi tá a wà? Ẹ má jẹ́ abẹnú àbùkù lù wọ́n mọ́. Mo kọ́kọ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní nǹkan, ẹ̀yin ọmọ Nàìjíríà tó jẹ́ pé tí lágbájá bá jáde, ẹ fún, bí tàmẹ̀dù bá jáde, ẹ fún, tó sì jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń pawó yìí kò rọrùn. Ṣé níwà Nàìjíríà lówó rọrùn fún àbẹ́yìn tẹ́ wà lóyìnbó? Ẹlòmíì ṣiṣẹ́ mẹ́ta papọ̀, ẹlòmíì dìnnà ìyá rẹ̀ lóorun fúnjọ́ 3 tí ò ní sùn kówó yìí lè jọ. Á tún wá yọ nínú ẹ̀, á tún fún àwọn èèyàn Nàìjíríà. Ẹ jẹ́ á máa dúpẹ́. Bẹ́ẹ̀ náà lẹni tó ń ran àwọn èèyàn lọ́wọ́ láti gba àwọn owó yìí fi ṣe ní tó yẹ kó fi ṣe, ẹ jẹ́ á kí àwọn náà o. Ọ̀rọ̀ mi torí òdòrí ó dorí Àgbàlá Gabriel. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ máa yẹn, ó ti yẹn ti degbé tó regbè, ṣùgbọ́n nǹkan kan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó bà mí nínú jẹ́ gan-an, tó bà mí nínú jẹ́ púpọ̀. Ẹ jẹ́ kó ní kálukú ṣọ́ra láti máa sọ̀rọ̀, torí pé ọ̀rọ̀ lẹ́lòmíì máa sọ tọ́lọ́run máa fi kéde pé lágbájá yìí mi ò bínú súnmọ́ láéláé. Ọ̀rọ̀ lẹ́lòmíì náà dẹ̀ máa sọ tọ́lọ́run máa kéde pé kò sí tó lè ṣe láyé o, mi ní síjú àánú mi wò ẹ́ mọ́. Ẹlòmíì á kàn jókòó sínú yàrá ẹ̀, á kàn máa sọ tó bá lẹ́nu láì verify, láì mọ kí ló ṣẹlẹ̀. Ẹ jẹ́ táṣìírí kan fún wa. Ṣé rí gbogbo ẹni tí ń jáde tí ń tọrọ owó fáwọn èèyàn yẹn, àníyàn tó dáa lóníkálùkù ní pé mo fẹ́ ran ẹni yìí lọ́wọ́, mo fẹ́ kí condition tó wà yẹn, mo fẹ́ kó kúrò nínú condition yẹn, kó bọ́ sí condition tó wà improved díẹ̀ jù yẹn lọ. Àwọn kan wá wà ń kọ̀rọ̀ tó máa ní impression wípé olè lẹni tó ń ba gbowó yẹn, ó fẹ́ náwó yẹn ni. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣé data tẹ́ni yẹn lò láti fi máa ṣe program ní ká sọ ni, àbí owó tó máa fi ra epo sí generator tó máa fi tanná tí tó fi ń ṣe program tí gbogbo yín rí wò? Now, èmi kọ́lé fún yàn lọ́wọ́, mo dẹ̀ mọ ohun tójú mi rí lórí ilé tí mò ń kọ́ yẹn. Kí n wá kọ́lé yẹn tán fún yàn, kẹ́nìkan wá jáde kó máa wá accuse mi, máa ṣépè fún onítọ̀hún ni. Tí n bá ṣépè fún, orí mi á ṣépè fún, torí mo mọ ohun tójú mi rí, mo dẹ̀ mọ ohun tétí mi gbọ́ lórí ilé tí mò ń kọ́ fún ìyá Joshua. Ẹ jẹ́ ká kí Àgbàlá Gabriel káyìn gan. Tó bá jẹ́ tójú tèmi ń rí yìí o lórí ilé ìyá Joshua tí mò ń kọ́ yìí, tó bá jẹ́ tójú tèmi ń rí lójú Àgbàlá Gabriel rí láwọn ilé kọ̀ọ̀kan tó ń kọ́, ẹ jẹ́ ká yìn o. Ẹ gbọ́, kò ń ṣe tó rọrùn, kì í ṣe nǹkan tó rọrùn. Àtàwa tá à ń gbà àtàwọn tó ń fi sílẹ̀ lóníkálùkù ń rọ́jú ni. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, owó tí ilé ìyá Joshua sì jẹ èmi tí mò ń sọ̀rọ̀ yìí is 785,000. Owó ilé yẹn tí ilé yẹn jẹ mí tí mo ti ná lọ́wọ́ ara mi sínú ilé yẹn, 785,000 ni. Ká wá kọ́lé náà tán, kéèyàn kan wá lọ máa gbérú mọ̀ kiri pé bàbá gbàgede owó tó pọ̀ ló gbà, ó ti náwó ìyá Joshua. Torí pé bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ààrẹ ni tó challenge mi pé why tèmi fi ń lo account mi gba owó fún ìyá Joshua, why tí mi fi lo account ìyá Joshua. À ń kọ́lé fún yàn, ẹni kó l'account ẹ̀ máa gbowó. Tá bá fẹ́ ra block, àwa pè pé ìyá Joshua múye báyìí wá fẹ́ ra block. Tá bá fẹ́ ra cement, àá pè pé ìyá Joshua múye báyìí wá fẹ́ ra cement. Tí kì bá ṣe pé tọ̀hún ò lò làákàyè, the same thing náà náà ṣe f'Àgbàlá Gabriel. Gbogbo àwa tá a bá jókòó síbì kan tá à ń bá wọn bú arákùnrin yẹn, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká páyà Ọlọ́run.
Ohun tí ò bá ṣojú wa, ẹ má jẹ́ ká bá wọn sọ mọ́. Àgbàlá Gabriel ó lè, Àgbàlá Gabriel ṣe kinní kan, kí ló jí? Mo fẹ́ fi gbogbo ẹnu sọ fún wa pé ilé kíkọ́ fún yàn ò rọrùn o. Yes, ó lè láwọn mistakes, mi ń gbèjà ẹ̀ lórí ìyẹn. Ibi tó ń kọ́lé sí fáwọn èèyàn, ó lè jẹ́ mistake pé à wáyé tó fi jẹ́ orí ilẹ̀ kan ṣo náà ló ń kọ́ fún, wáyé tó fi bí wọ́n léèrè pé bo náà fẹ́ sí. Tẹ́ ẹ bá sọ yẹn, ọ̀tọ̀ nìyẹn. Ó dẹ̀ tún lè níwà irú tó wù sí kí náà pé arákùnrin tó tán lónà. Yes, ìyẹn náà èmi ló support ẹ̀. But aside from àwọn nǹkan méjèèjì yìí, kò tí ì tó ká máa wá criticize ẹ unnecessarily, ká máa wá pè lólè, ká máa wá sọ parọ́ àdápa ń tí ò ṣojú wa, ká máa pa mọ́. Ìdí atótónu tí mò ń ṣe ni pé ní inú last week, mo gbọ́ ewì kan tí ìkan nínú àwọn akéwì tó gbé jáde lórí Àgbàlá Gabriel. Ẹnìkan ló send ewì yẹn sí mi. Ẹni yẹn dẹ̀ sọ pé, ah, bí mo ṣe lè rí write up yẹn, but ohun tó wà nù message yẹn ni pé, "Bàbá Gbàgede Ìmọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sí ewì yìí." Òun ló jẹ́ kí n léwì yẹn lọ́wọ́. Mi ò mọ̀ tẹ́lẹ̀, mi ò rí tẹ́lẹ̀, mi mọ̀ bóyá message yẹn ti pẹ́, mo lè má rí mọ́. Tọ̀hún kàn send ẹ̀ sí mi. Ó kàn ní, "Bàbá Gbàgede, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sí fídíò yìí," ló sọ, "mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sí fídíò yìí." Bá dẹ̀ mo click lórí ẹ̀, mo download fídíò yẹn, mo rí pé Ológun Dúdú ló ń ṣe ewì f'Àgbàlá Gabriel nítorí Súlè Suebebe. Ah, ibi téwì yẹn gbà lọ lára mi kò dáa. Mi ò like ewì yẹn. Mo wá and I begin to ask myself wípé ṣé Ológun Dúdú yìí, ṣó verify in tó ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Súlè Suebebe ṣá kó tó ṣerú ewì yìí jáde? I begin to ask myself. Kódà mo kọ sí comment fẹ́ni tó send ẹ̀ sí mi pé ṣólógun Dúdú verify ni? Ṣó rẹ́ni sọ pé n tó ṣẹlẹ̀ rèé ni tó fi ṣerú ewì báyìí? Àgbàlá Gabriel, mo kí ẹ pé okú rọ̀jú gan o. Tó bá jẹ́ n tó ń ṣẹlẹ̀ sí mi ìtẹ́mi witness sẹ́ lórí ilé ìyá Joshua lójú máyì náà rí kó tó kọ́lé fáwọn èèyàn tán, wàláhì, ó yẹ kí gbogbo èèyàn máa yin máa yẹn ni. Láti gbowó kó ẹ tó pa owó, kówó tó pé 1 million, kẹ́ ẹ tó pa 1 million, ₦220, ₦50, ₦500, 1,000 táwọn èèyàn dá yẹn, kẹ́ ẹ tó kójọ kó tó pé 1 million, iṣẹ́ ni o, iṣẹ́ ni o. Kò dẹ̀ sílé kọ̀ọ̀kan tí màá yẹn kọ́ fáwọn èèyàn tó less than 5 million. Kó tó wá rí owó yẹn jọ, kó tó rí owó yẹn jọ, kówó yẹn tó pé 5 million. Wẹ́ bóyá ká sọ pé fans tó ní ju tèmi lọ, bóyá ká sọ pé owó táwọn èèyàn ń fún ju tèmi lọ ló ṣe ní èmi lára, ló ṣe rọ̀ òun lọ́rùn. Ṣùgbọ́n tó bá jẹ́ ní tójú tèmi rí yìí lójú tí ẹ náà rí ńgbà tó bó ṣe ń kọ́lé fáwọn èèyàn, ah, ó yẹ ká máa yin máa yẹn ni o. Ẹ ṣàkó rọrùn. Ó tó stage kan mo mọ́ ń bọ̀ tí now mo regret that why am I doing this? I have lost a lot of things nítorí pé mo kọ́lé fún máa yẹn. Mo ti fi àìmọye nǹkan sílẹ̀. Ẹ má jẹ́ kí n máa overwipe ẹ̀, just let me keep quiet. Gbogbo téèyàn bá ṣe, ó ṣe fọlọ́run. Kéèyàn dẹ̀ jẹ́ ká nìyẹn òun dá lé lórí. Kéèyàn wá parí irú nǹkan yẹn, kẹ́nìkan wá jáde kó máa ṣàìdá lé lórí sí onítọ̀hún. Ah, láyé tèmi, mi lè bá wọn bú Àgbàlá Gabriel. Kíní kan ni tó bá ṣe mistake, I may criticize him pé no, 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 wọ́n ń ṣe báyìí. Ṣùgbọ́n pé lórí ipò kọ́lé, kí n má bá wọn against ẹ̀mí ìjẹ́dánwò. Ẹni tí ò bá, ẹni bá mọ̀ pé ó rọrùn, kóun náà try nínú àwọn tí yà ń jẹ, kóun náà gbìyànjú pé òun fẹ́ kọ́lé fún un, kó wá wo báwo ló ṣe ń rí. Kì í ṣe nǹkan tó rọrùn. Mo fọlọ́run búra, kò ń ṣe tó rọrùn. It will get to a stage people will be tired. Ẹ̀ẹ́dẹ̀ ní fẹ́ kíṣẹ́ yẹn dúró. Owó tẹ bá ní pamọ́ òdì kẹ́ kó jáde, kẹ́ sì máa ná ná. Nígbà àwọn tá a bá dẹ̀ ra àwọn èèyàn dáwó, risk ni. Ìjọ ìlẹ̀mọ̀ táyàn fẹ́ dáwó.
Láti jẹta tì, láti jẹta nísìn, mo jáde, mo wá sọ̀rọ̀. Ìyá Joshua náà, mo ní kó wá bẹ̀bẹ̀. Afẹ́ ṣe electrification sílé. Gbogbo owó tí mo gbọ́ tí wọ́ 300,000 till now. Ṣé máa wá lè fa owó tèmi tán tí mo ná síbẹ̀? Ṣé máa fàyọ màá kọ́lé tí ò ní níná? I have to continue spending my money. What are you talking? Ṣáà máa kọ́lé tí ò níná ni? Àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ respond. Ẹ ṣe fẹ́ force wọn? Ṣé wọ́n ti gbìyànjú ni? Tó bá jẹ́ ní tójú Àgbàlá Gabriel rí nìyẹn, mo gbé fún máa yẹn lọ́nà 10, mo ṣe gbòsàlẹ̀ mẹ́wàá fún. Ẹ má jẹ́ ká kàn jókòó sí kọ̀rọ̀ ká máa criticize unnecessarily. Ìdí èèyàn ò bá rí tójú ẹ̀ ò tó. Mo fọlọ́búra, ọ̀gá ni, ọ̀gá náà, ọ̀gbẹ́ni tó ń pè l'Àgbàlá Gabriel yẹn, ọ̀gá ni. Ó try, ó try o, torí mo kà lé ní èjì ẹ̀ta, á ti tẹ́ni márùn sí mẹ́fà tó ti kọ́lé fún. Ẹ̀yọ́ kan tẹ́mi kọ́ ìṣẹ́ mo kódà iṣó ti ń bọ́ǹdì mi. Kéèyàn tó rí owó yẹn jọ kì í ṣe nǹkan tó rọrùn. Ọkùnrin tó sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ́ṣẹ́ ló ń ṣe. Nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀, I thought it would be so easy, torí pé pápápá mo ti pa 2 million. Àwọn tí wàá rò pé ó máa rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o, because it will get to a state people will be tired. Yet man yóò back up bẹ́ẹ̀, kò back out, ó tún sì ń continue láti máa ṣe nǹkan yẹn fáwọn èèyàn. Ẹni máa ní kémi wá kọ́lé fóun nísìn, ah, mi ì ti ẹ̀rù ní tí ojú mi rí, torí ẹ̀rù pé ṣé n tójú mi tún máa tún rí nìyẹn, ẹ̀rù ẹ̀ máa bà mí. Káwárẹ́ nìkan tó máa sọ̀sọ̀kúsọ sí mánu Àgbàlá Gabriel yẹn, ẹni yóò mọ Ọlọ́run o. Gbogbo mùsùlùmí tó bá torí kí lorúkọ ọmọkùnrin Sulaimon àbí kí náà ń pè ẹ́, Muideen, tó torí Muideen tó bá wọn bú Àgbàlá Gabriel, ẹ jẹ́ kí mùsùlùmí yẹn kó ṣe stick farm. Gbogbo Kìrìsìtẹ́nì tó bá wọn bú Àgbàlá Gabriel torí Muideen tàbí torí Suebebe, ẹ jẹ́ kó tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run. Ah, kò rọrùn o. Now, ewì tí mo gbọ́ yẹn, ẹ jẹ́ kí gbogbo wa gbọ́. Èmi nìyẹn tó ìdí tí mo fẹ́ ká gbọ́ ni pé a bá rí arábìnrin kan tó jáde tó challenge Ológun Dúdú, ó dìdí fóònù ẹ̀ ni, ó dẹ̀ gbé sí live program lórí Facebook. Mo ti rí ọ̀rọ̀ tó Ológun Dúdú sọ ń bẹ̀. Ha, ẹ̀rù bà mí gan, mo wà shock pé kí ló dé, kí ló dé téèyàn máa descend so low to this level? Ìyẹn nìkan tún wá kọ́. Lẹ́yìn tí woman yẹn ti challenge Ológun Dúdú, Ológun Dúdú wá ní pé àwọn èèyàn criticize òun. He now descend so low again, ó tún wá tó lọ ṣàmọ́tà cassette tó tún wá fi ń dákú àwọn èèyàn. Ah ah, ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́. O ti ṣe mistake, instead of you to apologize, fine. Ah, ó ní o báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, mi mọ̀ pé bẹ́ẹ̀ ni o kò dé apologize ságbàlá Gabriel, and you now started calling Àgbàlá Gabriel out again. Ẹ kọ́kọ́ gbọ́ fún ẹ ká kọ́kọ́ gbọ́ ìwì yẹn náà.
Àwọn ọmọ Suebebe, wọ́n ń béèrè pélé bàbá wọn ń kọ́ o. Wọ́n ní owó rẹ̀ tí wọ́n dáńjọ́ sí ń kọ́. Àgbàlá Gabriel, ọ̀rọ̀ rẹ̀ o. Ológun Dúdú ti wọ̀lú tìkanra tìkanra. Mo dé togun togun, Ológun Dúdú ti wọ̀lú tọ̀kọ̀tọ̀kọ̀. Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, alàgbà Gébú, ó yẹ ká ẹ fún wa lálàyé ìbéèrè yìí. Àwọn ọmọ, àwọn ẹbí Suebebe àtàwọn ọmọ Nàìjíríà ní tilé toko, ẹ wá o, wọ́n ti pè yín lẹ́jọ́. Ẹ wá fún wa lálàyé ẹ̀kúnrẹ́rẹ́ ilé tá a dáwó rẹ̀ níjọ́hun, ìtọrẹ àánú táwọn èèyàn ṣe fún Suebebe. Ọ̀yá, wọ́n fẹ́ kẹ́ ẹ wá ṣàlàyé ẹ̀. Wọ́n láwọn olè kan ń jí mi lórin kọ, àwọn karambani kan jíṣẹ́ mi tà láṣẹ ní ẹ mọ́ subscribe sórí Ológun Dúdú lórí channel míì tí kìí ṣe tó Ológun Dúdú Ọba Akọrin. Ológun Dúdú Ọba Akọrin YouTube channel ní ẹ ti subscribe sórí iṣẹ́ mi. Ẹ like ẹ, ẹ share. Ẹ̀yin tó Ológun Dúdú, ẹ subscribe. Àgbàlá Gabriel, oore lẹ ṣe níjọ́hun, akẹ̀dẹ̀dúpẹ́ oore. Ọlá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ní mọ́mọ́ yan. Tí ò bá ságbàlá Gabriel, Suebebe ò lè kọ́lé láyé. Ṣùgbọ́n níbo nílé ọ̀hún wà? Èmi Kúnlé Ológun Dúdú, mo ti ṣìpẹ̀ oníkálukú, gbogbo ọmọ àtẹbí Suebebe, pọ́n tó gba sùúrù lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, tìjà kọ́.
Àgbàlá Gabriel, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣeun ọjọ́. Báwo níṣẹ́? Ṣé gbogbo ẹ̀ ń tò? Ṣẹṣẹ́ yín ń lọ? Ṣẹṣẹ́ yín tẹ̀síwájú? Adúpẹ́, àánú oore ṣíṣe kì í pààyàn. Wọ́n lówó tí wọ́n dá fún Dayọ̀, Dayọ̀ Adéwùmí, Dayọ̀ Adéwùmí tá a mọ̀ sí Suebebe. Àwọn èèyàn kan ló lé ní mílíọ̀nù 21. Iye tó rí ó jẹ́, iye tó rí ó jẹ́, wọ́n sáà ti kọ́lé fún baba nínú owó wọn. Èló lowó Suebebe kù nínú àkáǹtì? Ìyẹn làlàyé tí wọ́n fẹ́ gbọ́. Gbogbo aráyé fẹ́ mọ iye tó kù lẹ̀. Òótọ́ ni anumọ́ ò lénúlẹ̀, àmọ́ bóyá ẹ ti yọ ìdá 10 kó tó kú. Tó bá jẹ́ pé ẹ ti yọ owó iṣẹ́, kò lẹ́sẹ̀, iṣẹ́ Olúwa ni. Gbogbo òṣìṣẹ́ náà ní béèrè ìdákọ́ńkọ́. Àwọn ẹbí fẹ́ mọ iye tó kù lẹ̀. Ohun èkejì tí wọ́n wá ní ká bá wọn béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, ohun tí wọ́n tún ní abiọ́ ni pé ilé Suebebe tí wọ́n fowó Suebebe kọ́ sínú Àgbàlá Gabriel, ṣé ti Gabriel ni àbí ti Suebebe? Tó bá jẹ́ ti Suebebe, wọ́n ní báwo ni ó ṣe padà wá jẹ́ tọmọ rẹ̀? Wọ́n ní iná kú fẹ́ẹ́rú bojú, ọ̀gẹ̀dẹ̀ kú fọmọ rẹ̀ rọ́pò. Ṣebí wọ́n ní bí aládìí ọ̀bá sí nílé, ọmọ rẹ̀ ní ó jogún. Ẹbu ẹbu ọ̀hún dà? Àgbàlá Gabriel, Àgbàlá Gébú o, ọ̀rọ̀ sùnùkùn rèé. Báwo làwọn ọmọ Suebebe ṣe fẹ́ gbalé bàbá wọn? Báwo ni wọ́n ṣe fẹ́ gbélé bàbá wọn kúrò nínú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel? Ẹ̀yin ọ̀tọ̀kù ìlú, gbogbo ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rèé o. Kí ni ṣíṣe? Ẹ là wá lóye, ẹ jẹ́ ká mọ bí tọ́rọ̀ yìí ń bọ̀ wá já sí. Ológun Dúdú ti dé, gbogbo ọ̀rọ̀ kọ́ là á ṣe láláriwo. Ọ̀rọ̀ yìí ò ní dìjà rárá tá a bá mọ bí à ń rè. Ológun Dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ti gbẹ́jọ́ wọn wá sí kóòtù gbogbo ìlú, gbogbo ọlọ́gbọ́n, gbogbo olóye, kí ni ká ṣe? Ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ owó Suebebe tó kù sọ́wọ́ Àgbàlá Gabriel ni wọ́n ní kí wọ́n wá lọ sàkáǹtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko, ọmọ Nàìjíríà títí tó fi délùú òyìnbó, ọ̀rọ̀ ọ̀jà kọ́ o. Ẹ mọye tẹ́ ẹ dá fún Suebebe lórí àìlera ara rẹ̀. Àgbàlá Gabriel ó ṣe bẹbẹ fún Suebebe kọ́ lọ́jọ́ tó dé. Wọ́n ní mo ṣoore kò gbè mí, ó ti lọ́wọ́ kan ààhin nínú ni àkóyawọ́ nírìn àjò tí í gbé ní tí ò lábùkù. Mi ò rò pé Suebebe ṣèwé fàgbàlá Gabriel kó tó kú o, pé tóun bá ti kú, kílé ó di ti ṣọ́ọ̀ṣì kó di tàgbàlá Gabriel. Bàbá ti ṣèwé fún yín, ẹ sọ lórí atẹ́gùn kí gbogbo ayé ó gbọ́. Mo mọ ń tá a lè ṣe, ṣùgbọ́n mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà dá sí tó wà ńlẹ̀, bóyá wọ́n lè sọ ń tá a lè ṣe. Ìmọ̀ràn tẹ́ ẹ bá fún wa, wọ́n ṣàlàyé ẹ̀ nínú apá kejì orin Suebebe tí ń bọ̀. Wọ́n láwọn olè kan jí mi lórin kọ, àwọn karambani kan jíṣẹ́ mi tà láṣẹ ní ẹ mọ́ subscribe sórí Ológun Dúdú lórí channel mi.
Kó máa pàrọ̀ now. Ṣé ẹ gbọ́ báyìí? Ṣé ẹ gbọ́ gbogbo nǹkan tó Lógun Dúdú? Ẹ wo irú accusation yẹn against man yẹn. Ẹ bá bo Ológun Dúdú pé ṣóṣojú ẹ̀ ni wọ́n ṣe dáwó f'Àgbàlá Gabriel? Ṣó l'account iye tí wọ́n dá f'Àgbàlá Gabriel lórí Súlè Suebebe? Ṣó mọ iye tán dá fún? Ok, fine, kálẹ̀yàn kan wá bá tó ń sọ fún pé àkówó bàbá wa wà ń bẹ̀ o, ilé tó kọ́ o, kò bá wa kò gbéwìí ẹ̀ lẹ́ o, ó ti sọ di tarẹ́ o. Why don't you call Àgbàlá Gabriel? You are a celebrity, Àgbàlá Gabriel is a celebrity. Bí mo ṣe kéré tó yìí, mo ní nọ́mbà Àgbàlá Gabriel lọ́wọ́. Tí n bá rí pé máa ránṣẹ́ lẹ̀dẹ̀. Ìbàdàn ló bí, Ìbàdàn lòun náà wà, Ìbàdàn náà làgbàlá Gabriel wà. Why don't you drive down there? Bí wọ́n ṣe kéré tó yìí, mi gbọ́dọ̀ ní mo págolo mi tí mo wọ́ kiri kí n wọ́ dágbàlá Gabriel, kí n wá sọ pé mi ní lágbájá kán sọ fún mi pé kí n get out. No, as àgbàlagbà tó ríta, why don't you go to Àgbàlá Gabriel? Ẹ sà, tí mo gbọ́, tí mo gbọ́, tí mo gbọ́ ń pa ẹ̀rì, kí n dẹ̀ tó fẹ́ gbé síta, báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Káwálẹ́ nìkan sọ̀rọ̀ fún ẹ, ó wá bẹ́sítà, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Now there is a woman tó ṣe program tó wá pé ó wá fi fóònù, torí pé woman yẹn, ẹ máa wo fídíò yẹn, woman yẹn ní láti pe àwọn ọmọ àgbàlá, àwọn ọmọ Súlè Suebebe. Ó dìídì pè wọ́n lórí fóònù: "Lágbájá ẹ̀ ló ẹ gbọ́, ṣẹ́yìn lẹ lọ sọ fún Ológun Dúdú nípa ọ̀rọ̀ bàbá yín?" Ẹ tó jẹ́ àgbàlagbà nú àwọn ọmọ yẹn sọ pé gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ meeting tán ni lórí ewì yẹn, ó ya àwọn lẹ́nu pé ta ló lọ bá Ológun Dúdú, pé kò sẹ́ni tó lọ bá nú àwọn ọmọ ẹ̀. Òun dẹ̀ claim pé àwọn ọmọ bàbá yẹn ló wá bá òun. Àwọn ọmọ náà, wọn ò lọ bá, àwọn ò bá sọ anything. Níbo lológun Dúdú ti gbọ́rọ̀? Ẹ jẹ́ ká gbọ́ bí ìyá yẹn ṣe pé, torí pé woman yẹn láti pe Ológun Dúdú padà lórí live program tó dẹ̀ challenge ẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Ológun Dúdú sọ.
Hello, sir.
Hello.
Yes, sir. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Yes, sir.
Káalẹ́ mà.
Yes, sir. Ẹ kú ọjọ́ mẹ́ta, sir. Ẹ̀yọ̀, ṣé bàbá wa Ológun Dúdú nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, ní tí ìmọ̀ ẹni tó ń pè mí o.
Ẹ mọ̀ mí, eégún mọ́ ni èèyàn mọ̀. Yes, sir.
Bẹ́ẹ̀ ni.
Yeah, Yes, sir.
Ẹ káalẹ́ mà.
Mo rí fídíò kan tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ṣe jáde nípa ti àwọn ọmọ bàbá Súlè Suebebe àti Àgbàlá Gabriel ni mo ní kí n pè yín sí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ló ń ṣẹlẹ̀?
Iṣẹ́ rí iṣẹ́ mọ̀ pé ní iṣẹ́ táwa ń ṣe nígboro ni pé ká dá sí nǹkan tí a bá rí pé kò tí ò bá yé alára àbẹ̀ kì í dájọ́. A sọ sínú síbi yẹn wípé aráàlú ẹni mọ̀ràn wá pé kí ni kí wọ́n ṣe. Ìṣe pé a release album jáde láti attack anybody. Ṣé ọbọ̀ tí ń sìn àwọn náà dẹ̀ ti ń get back sí mi. Àwọn tó jẹ́ èèyàn ti Àgbàlá Gabriel, wọ́n ti yàn sílẹ̀ bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe rí bó ṣe lọ. Tó mo yóò pé ẹ jẹ́ ká fúnra títí a month. Ẹni tó bá jẹ́ àbọ̀ látọ̀dọ̀ Àgbàlá Gabriel, aṣọ fọmọ Nàìjíríà. So suggestion tí kálukú bá mú wá, a fi ṣe part three album yẹn, a fi clear gbogbo ọ̀rọ̀ nílẹ̀.
Torí
Torí kálukú náà ní sọ oríṣiríṣi ìjà advice.
Mo gbọ́ tẹ́sẹ̀ pé àwọn ọmọ àwọn, ṣé èwo nínú àwọn ọmọ wọn ló wá sọ ọ̀rọ̀ yẹn fún yín, sà?
Èmi ò tiẹ̀ mọ orúkọ ẹ̀, mi ò mọ orúkọ ẹ̀ bọ̀ nígbà tó pè mí ló sọ fún mi pé ọmọ sí bàbá Suebebe lòun, ọkùnrin yẹn nìyẹn. Tó lọ́mọ bàbá Suebebe lòun wá sọ ló wá explain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n ti ẹ̀ fáwọn ní nǹkan kan lágbàlá Gabriel nígbà tí bàbá àwọn ti kú, all this others mọ̀lọ́dà má wọ̀rì. Nígbà tí tí ń sọ báyìí, tá a bá gbé fọmọ Nàìjíríà, Nàìjíríà ló máa ń dájọ́ Nàìjíríà. Tá a bá gbé ọ̀rọ̀ jáde sí ìgboro, àwọn èèyàn á contribute. Nǹkan tí àwa ṣe nìyẹn.
Torí mo wá padà pé mo padà bá Fẹ́mi sọ̀rọ̀. Fẹ́mi gan lòun ti pè yín, tó jẹ́ ọmọ bàbá Súlè Suebebe, pé òun béèrè lọ́wọ́ yín wípé èwo nínú àwọn ni ó sọ fún yín, torí àwọn ti ṣe meeting, kò dẹ̀ sí anybody nínú ọmọ bàbá Súlè Suebebe tó sọ pé òun reach out sí yín.
Bẹ́ẹ̀ni. So iṣẹ́ rí ẹni pé èmi wá, I thought wípé bóyá elderly person wọn ni, bóyá he was talking on behalf of àwọn ọmọ àwọn ẹgbẹ́ àbí nǹkan kan ló jẹ́ kí mi listen sí.
Ó yẹ ẹ̀ẹ́dẹ̀ wá béèrè orúkọ ẹ̀ àbí kẹ́ ẹ ní phone number ẹ̀.
Irú Fẹ́mi bá mi ò mọ̀, mi ò mọ̀ wọ́n, mi ò dẹ̀ mọ nọ́mbà wọn. Tó mi dẹ̀ rò pé mo lè tí ì ṣe nǹkan tó burú láti sọ àwọn nǹkan tí a sọ yẹn.
Ah, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn bí ìbanilórúkọ ló ṣe jẹ́ fún Àgbàlá Gabriel tó ló try fún bàbá Súlè Suebebe. Sẹ́yìn ò sí Nàìjíríà ń gbà yẹn ni.
Ẹ wọ́n ń sọ, àwọn èèyàn ń sọ, but kò tí ì sí ìbanilórúkọ jẹ́ nínú ẹ̀. Nǹkan tí àwọn táwọn ṣe ìsọ sí ni pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí tí lè fẹ́ ṣe fáwọn ọmọ yìí lórí ẹ̀. Tí wọ́n bá dẹ̀ wá sọ another story, àpé àsọ pé jalè àlógbówó wọn lọ.
Ẹ mọ̀ kan tí mi ṣe sọ bẹ́ẹ̀ sà, daddy, ẹ mọ̀ kan tí mi sọ bẹ́ẹ̀ ni wípé kí ni Ẹ̀yin fìpó yẹ kágbàlá Gabriel ṣe fún àwọn ọmọ, nítorí pé ńgbà tí ara bàbá yẹn ò yá, bàbá yẹn ló ń pariwo pé Àgbàlá Gabriel kó jọ, kó ṣàánú, kó má kú. Àgbàlá Gabriel lọ gbé wọn, tọ́jú ẹ̀. Ìgbà tó dáwó fún owó tó rí, wọ́n ní pé kó lọ bá kọ́lé sékìtì. Bàbá yẹn sọ pé rárá, bàbá Súlè Suebebe ní òun ò kọ́ má kọ́lé sékìtì, pé kí ó kọ́lé fóun sínú àgbàlá ń bí yìí. Fúnra rẹ̀ ló sọ, fídíò yẹn dẹ̀ wà máa yẹn dẹ̀ kọ́lé fún síbẹ̀. Gbogbo àná láfojú àwa rí. Ìgbà tó dẹ̀ ń sí bó ṣe ń gbára, bó ṣe ń gbé lọ sọ́spítù, tó ń lọ gbogbo ẹ̀, tó ń tọ́jú ẹ̀, tí wọ́n tún gba àwọn èèyàn fún tó ń tọ́jú ẹ̀ nílé, tó ń sóúnjẹ fún, tó èèyàn méjì ló ń tọ́jú bàbá ẹ̀, gbogbo ẹ̀ bó ṣe ń wẹ egbò, gbogbo ẹ̀ náà láàárín, tó ń gbé lọ hospital káàkiri. Ìgbà tó dẹ̀ tún kú, ilé iṣẹ́ wọ́n sọ fún ìpele bàbá Súlè Suebebe ni wọ́n sin bàbá yẹn, ilé tọ́kọ́ fún wọn pé wọ́n sin wọ́n sí. Ṣé ẹ gbọ́ yẹn ṣá?
Mi ò tiẹ̀ wà ní
Ẹ̀yin gan ẹ̀ ṣèwádìí yín kẹ́ ẹ tó jáde. Ó yẹ gbogbo ìwádìí yẹn ló yẹ kẹ́ ẹ ṣe. Kódà mo tún yọ sọ fún yín, ilé ìwé ilẹ̀ yẹn, ọwọ́ Fẹ́mi ọmọ bàbá Súlè Suebebe, ọwọ́ àwọn ọmọ ní ìwé ilé yẹn wà. Àwọn ló ń gbé ìtajú síbẹ̀. Ibẹ̀ gan ni wọ́n dẹ̀ tún sí bàbá Súlè Suebebe sí. Àgbàlá Gabriel òun gan ló ṣe òkú yẹn, tó nígbà táwọn yẹn gan dé, àwọn gan sọ pé báwọn ṣe tó leléyìí o, kò bá nǹkan kan dé ní ọwọ́ àwọn. Máa yẹn náà ló tún sọ pé káwọn èèyàn kan jọ kán ràn wọ́n lọ́wọ́ tó fi ṣe òkú, pé kójú má tì wọ́n. Gbogbo tán ní pé kán ṣe pátápátá ni máa yẹn ṣe. Èmi ò wá tún mọ irú owó tí ẹ tún wá fìpè bóyá ó yẹ ká tún ó yẹ kán tún fáwọn fáwọn.
Nǹkan tó wà bẹ́ẹ̀ Sẹ́ni eyín, nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ìgbà tí number one, mi ò ní contact anybody nínú wọn, but ìgbà tí mo rí pọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ náà sì wà ń bẹ̀. Àwa ò ní ògbó ní ò mọ̀ ń pa wọn much, ṣùgbọ́n gbà pé tó bá sọ fún wa náà, bí iṣẹ́ wọn ti wá ṣe rí ni pé tí ẹ bá sọ nǹkan kan fún wa, tí ẹ understand, tá a bá ní access ẹni yẹn, nítorí jẹ yín lówó, àní ìpè lólè, àbẹ̀ ní ìpè ló ní gbèsè. Ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ bá dé gbangba, ẹni yẹn náà á yọjú. Tó bá dẹ̀ yọjú, tá a bá sọ side ẹ̀, àwọn aráàlú ló máa ń mú advice. For example, sí láti àná báyìí, àwọn èèyàn ti mú advice wá lóríṣiríṣi tó ti ń sọ pé òkè pé kò yẹ káwọn ọmọ yẹn béèrè máa fi di sólóore ni wọ́n. Gbogbo ẹ̀ náà la gbọ́n tá a fẹ́ gbọ́.
Ẹ torí pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, òun ló jẹ́ kó máa sọ pé àfibi sólóore làwọn ọmọ yẹn, bí ẹni pé wọn ò mọ̀ọ́re ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé àwọn ọmọ bàbá sọ pé àwọn family. Àwa wò pé àwọn àwa táwa dẹ̀dà àwọn fún bàbá Súlè Suebebe, àwọn wò pé àwọn family wa, àwọn ẹbí, àwọn ará wo tí wọ́n tún fẹ́, kí ni wọ́n tún fẹ́ ká tún ṣe? Àwa tá a dáwó, kí ni wọ́n tún fẹ́, kí wọ́n tún fẹ́ lọ́rùn, kí wọ́n tún fẹ́ lọ́wọ́ wa?
Ní ọ̀rọ̀ ti clear báyìí, ẹ má worry, we are working on it now. So tó bá di Monday sìn, ó ní àwọn arrangement kan tá a fẹ́ ṣe so that ó má dàbí gbà pé ìbánilórúkọ jẹ́ ní Fẹ́mi kìíní àgbègbè Fẹ́mi kejì. A lè expose àwọn ọmọ yẹn síta ibùbọ̀ bá tiẹ̀ morúkọ wọn, àbí a máa sọ pé ní báyìí ló sọ báyìí, nítorí ẹ̀rọ detention ṣe rí, kó má lọ háàmù ọmọ ọlọ́mọ whoever.
Àwọn yẹn tiẹ̀ ti get in touch, wọ́n ti sọ pé àwọn ọmọ ọkọ gbẹ̀ wálé ti sọ̀rọ̀ pé òun ò mọ̀, Fẹ́mi lóun ò mọ̀, àwọn ẹ̀gbọ́n wọn gbogbo pátápátá ló sọ pé àwọn ò mọ̀ wọn kan, pé àwọn ò rán yín iṣẹ́, pé bolẹ̀ ti gbọ́.
Kì í ṣe pé mo fẹ́ gbowó lọ́wọ́ mi, ìdẹ̀ra lé mi, ìdẹ̀ra wọn ta lé. So anybody bá sọ̀rọ̀, tó bá sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀, ó lè ti burú, ó lè ti kọjá tágbá ìtẹ́ni ẹ̀rù pé bó ṣe máa rí pé kò rí bẹ́ẹ̀, bóyá rò pé àwọn ọmọ yòókù máa support tí wọ́n dẹ̀ ti dìde pé àwọn ò lọ́wọ́ ní àwọn ò mọ̀ ń pa ẹ̀, possibility wà kẹ́ni ẹ̀ má lè jẹ́wọ́.
Ẹ̀bọ̀n yín gangan fúnra yín bẹ́ẹ̀, ẹlẹ́ẹ̀mẹ́ni ẹ̀tún ní phone number ọlọ́mọdé kọ́rọ̀ dọ̀rọ̀ ọlọ́pàá.
Ọkọ̀ tó sọ lè ní ṣiṣẹ́ lé private number ló fi pè mí. Mo wá ní kéde ẹ̀ fi nọ́mbà ẹ̀ pè mí, ó wá lò wá fi nọ́mbà pè mí, but ìgbà tó wá sọ ọ̀rọ̀ yẹn, tó wá sọ̀rọ̀ bàbá wọn, tó sọ̀rọ̀ kìíní, mo wá rí pè mí padà.
Tó wá pè yín padà, ẹ̀ bá wá jẹ́ kó pè yín gan kẹ́yìn tó jáde ilé ìsàn ìbáyẹn dájì.
Ẹ máa gbọ́ mà, ìtẹ̀mí wò ni pé èmi kàn wà too emotional nítorí pé irú ọ̀rọ̀ báyìí tó máa bẹ̀rẹ̀ ní bóyá bá àwọn Nàìjíríà bá dá sí i, bóyá àwọn ará ọmọ yìí wọ́n á rí kankan gbà lọ́wọ́ ẹni yìí, bóyá ní tó fẹ́ fún wọn.
Ètò ìwọ Àgbàlá Gabriel bá tiẹ̀ máa fún wọn ní nǹkan ẹ, kì í ṣe Àgbàlá Gabriel gan olówó lọ tó máa fún wọn. Àwọn èèyàn náà ló máa sọ wípé ẹjọba mi rán lágbájá lọ́wọ́. Ìgbà táwọn èèyàn yẹn náà wá tún wá gbọ́rú ọ̀rọ̀ yìí pé ìwọ̀n yìí tá àti ẹ̀ ṣe fún ọgbọ́n wọn ò mórè, wọ́n tún wá kórìíra àwọn ọmọ yìí, wọn wá ní ṣe nǹkan kan fún wọn ni.
Ẹ àmà èmi á ṣe amendment yẹn tó bá di Monday.
Irú amendment wo lẹ fẹ́ ṣe? Kó tó yẹ kí apologize kágbàlá Gabriel má lọ sùn yín o.
Ẹ má rẹ, àtẹ́kì step ní Monday.
Ṣé ẹ máa ṣe ní láti apologize ní báyìí, àbí kí lẹ máa ṣe?
Ẹ má worry, ẹ má worry, tọ́lá di Monday yìí ẹ̀ kí á pọ̀ mi.
Ó dá sà, ẹ jẹ́ ká gbọ́ lọ́dọ̀ yín because inú ń bí àwọn èèyàn gan sí yín o pé bàbá Ológun Dúdú, mo ní ẹ ti wà nídìí iṣẹ́ yìí ti pẹ́, orúkọ yín sì ti ó ti lọ jìnnà jìnnà.
Orin náà la ní, orin la ní ká ṣe, wọ́n kì í ṣe pé bá kó mo fẹ́ gbowó lọ́wọ́ wọn.
Ẹ ó tẹ bá fẹ́ ṣàwọn ọmọ olóore, ẹ ti bà Àgbàlá Gabriel lórúkọ jẹ́ pé àwọn ẹbí àwọn ọmọ gẹ tó bá wọn lórúkọ jẹ́ pé àwọn ọmọ àwọn ẹbí.
Kò tí ì sí ìbanilórúkọ jẹ́ ní gbogbo iṣẹ́ tá a ṣe. Àgbàlá Gabriel, àwọn ọmọ yìí ní kò sàkáǹtì fáwọn. Nígbà tó dẹ̀ ti rí pé àmì ò jẹ́ wọ́n lówó o, àpé lólè, àsọ pé jíwó wọn, àsọ pé
Àwọn ọmọ òwò aràn yín pé kánníkẹ́nìkan ṣàkáǹtì fáwọn.
Ẹ tó ẹ máa gbọ́ sìn bó ṣe bó bẹ́ẹ̀ ṣe mú àìdí àwa ẹ̀ aláwọn náà tó náà táwọn náà tó mú àìdí àwa tó yàtọ̀ sí tìyín. Tó bọ̀ tí ń sìn báyìí, nígbà tí Fẹ́mi ti pè mí, tó ti bá mi sọ̀rọ̀, tó mo ti decide pé ókè o.
Kí ni Fẹ́mi sọ, daddy?
Má dá ẹ̀sìn àmọ́ listening.
Kí ni Fẹ́mi sọ sà?
Ẹ àní kan tí Fẹ́mi sọ, ó pè mí, ó wá explain fún mi pé ẹ kò sí anybody ní àwọn ọmọ àwọn, àbí pé ta lẹni tí ó sọ fún wa pé kí á bá wọn béèrè àwọn property bàbá wọn di sọdà. Mo bẹ̀rẹ̀ sí fún pé mi ò mọ̀ wọ́n gan tó ń bá mi sọ̀rọ̀, but ẹni yẹn náà ló pè mí tó wá sọ pé ọmọ bàbá tí òjègbè lòun, ẹjọ́ sáà mọ̀ pé ẹ máa ń ṣàtúnṣe ìlú, ẹjọ́ ẹ bá wa pé Àgbàlá Gabriel kó tiẹ̀ fún wa ní nǹkan kan, kó tiẹ̀ ṣe kinní kan.
Tó jẹ wọ́n lówó ni.
Èmi ò mọ kí ni mosque wà ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó ti sọ gbogbo àwọn nǹkan yẹn, bá mi gbà pé kó má worry, I will work on it. So ìbúra pé bóyá there will be anything tí wọ́n máa lè ṣe fún gẹ́gẹ́ bí oore, ìyẹn ló jẹ́ kémi jáde. Tí wọ́n bàtà rẹ̀ ti sọ tọ́lẹ̀ ti ṣàlàyé bó ṣe rí yẹn, òkè ẹ má worry. Àwọn àyàn kọ̀ọ̀kan ti pè mí bẹ́ẹ̀ ṣe pè mí yìí, tọ́lẹ̀ ti sọ gbogbo everything. Ẹni tí ó sọ̀rọ̀ ká ní unfortunately for me, ká ní kó tiẹ̀ ní bí ó kókó pè mí padà, ètò àbẹ̀kílẹ̀ so far now.
Ẹ̀yin gan ẹ ti dàgbà nínú iṣẹ́ ewì náà ju pé kẹ́nìkan wá fi fẹ́ yín sọdà tẹ́mi tẹ́nìkan tẹ́mi bá pè yín sí kálẹ̀ nìkan pè yín tó sọ pé èmi lọ́mọ bàbá síbẹ̀ sí ibùgbé, kó tiẹ̀ má bá wọn tán, kó kàn gbèrọ́ lé yín lọ́wọ́, ẹ ṣèwádìí, ẹ jáde síta, ẹ rí pé ó lágbára díẹ̀.
Ẹ kò síbi tá a ti lè ṣèwádìí, àmọ́ wọ́n rí mi ò ṣáà lè kúrò lẹ́kọ̀ọ́ sí kí ni mo ń lọ bẹ́ẹ̀ ni mo ń lọ bá Àgbàlá.
Ẹ wá sọ ẹmọ tó wá ṣẹlẹ̀, daddy, next time báyẹn, irú nǹkan báyẹn, ẹ bá ní pé "Ah, ọ̀rọ̀ tó sọ yìí mo ti gbọ́, fún mi l'evidence mẹ́rin wá." Then ẹni tó tiẹ̀ pè tó hide number, ẹ ti mọ̀ pé ó ní irọ́ ló wá pa fún yín because kò gbé ojú ẹ̀ jáde, kò fún yín lórúkọ ẹ̀, kò fún yín ní details ẹ̀ ní fact and figures.
Báwo ni a ṣe correction tó bá di Monday?
Mo dẹ̀ rí pé Fẹ́mi dẹ̀ sọ pé òun ṣàlàyé fún yín pé aláàánú àtolóore ni Àgbàlá Gabriel jẹ́ sáwọn, pé kì í ṣe.
Ẹ àná ti explain fún mi ṣe.
Ó dá sà.
Nígbà tí ẹ my own life work on it.
Ó dá sà.
Sọ fún pé kó má wọlé.
Ó dá sà.
Work on it.
Ó dá, Ọlọ́run á ràn yín lọ́wọ́ sà. So a máa expect lọ́jọ́ Monday nǹkan tẹ́ máa ṣe torí ló ń bí àwọn èèyàn. Ẹ ṣé gan sà.
Ẹ má wọlé, kó má wọlé, kó má wọlé, a ṣe correction.
Á bẹ àwọn èèyàn wa. Ẹ ṣé gan, a máa retí àtúnṣe yín lọ́jọ́ Monday. Yes sir, God bless you. Ó dàárọ̀ sà.
Ológun Dúdú ó promise obìnrin yìí wípé òun máa ṣe fídíò míì tó máa apologize. To my dismay, tó bá jẹ́ pé Ológun Dúdú kó mean òdodo láti ṣe, kó má jẹ́ pé àwọn kan tí wọ́n against Àgbàlá Gabriel ni wọ́n rán Ológun Dúdú iṣẹ́. Mi ní bàbá yẹn sòtọ́ mi dẹ̀ ló ń parọ́ o, ṣùgbọ́n bí mo ṣe jọmọdé, irú wa ìyá bá wọn nídìí iṣẹ́ yìí ni. Èèyàn kò lè hide number fẹ́mi kó fi fún mi ní information, kí n wá bọ́ sórí platform, kí n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ fatafata lórí ìtọ̀hún. Ah, rárá. Àkọ́kọ́ náà, máa béèrè kí lorúkọ ẹni tí mò ń bá sọ̀rọ̀. Máa béèrè kí lorúkọ yín sà. Máa dẹ̀ jẹ́ kẹ́ ẹ realize wípé kí ló dé tẹ hide number yín. Àìmọye àwọn tí ó wà l'abroad tó bá pè mí lórí WhatsApp, lórí phone, lórí landline, ó máa ń ṣògbé private number wa. Ẹ̀yin tẹ́ ń wò mí tí mo ti ṣe bẹ́ẹ̀ fún, ẹ jẹ́rìí mi sí comment. Máa ń challenge wọn pé ẹ̀sà ẹ hide number pè mí, private ló gbé wá. Àwọn òkúkú nímọ̀.
Wọ́n á sọ pé ah, landline tí mo fi pè yín ní àwọn Amẹ́ríkà ló ṣe bẹ́ẹ̀, àwọn UK ló ṣe bẹ́ẹ̀. Ó ti wá mọ́ mi lára, tí bá ti rí private number, mo ti mọ̀ pé láti abroad ni. Mo dẹ̀ ti mọ̀ pé kì í ṣe pọ́n hide. But ìwọ tó wà Nàìjíríà tó o pè mí, tá a jọ ń sọ̀rọ̀, mi wà níbèrè orúkọ ẹ. Ológun Dúdú ṣòjòrò ń bẹ̀ ẹ́. Tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ léèyàn sọ̀rọ̀ fún Ológun Dúdú o, tó bá pẹ́ lóòótọ́ lẹ́nìkan sọ fún gbogbo tó sọ sínú ewì yẹn, ta ni tọ̀hún? Kí lorúkọ ẹ̀? Báwo ló ṣe máa báyàn sọ̀rọ̀ tí ò ní sọ orúkọ ẹ̀ fún ẹ? Àbí kẹ́ni yẹn sọ pé kó má sọ orúkọ òun síta? Ní tó bá dẹ̀ mú ẹ sọ fún mi pé ní tí mo sọ fún yín yìí o, ẹ kàn fi kéwì síta ni, ṣùgbọ́n ẹ má dárúkọ mi láyé, I will not do it. Bàbá Gbàgede, ẹ kàn bá fi sọ̀rọ̀ lórí program yìí ni, ṣùgbọ́n ẹ má dárúkọ mi ní tí mo mọ̀ pé lè ta ní ti méje èèyàn mí ní sọ o, torí tí pápẹ́ òfin bá gbé mi, mi mọ ibi tó máa gbé mi lọ. Ẹni bá ti rí fìrìfìrì rí kò ní jì sírú kòtò yẹn. Yorùbá dẹ̀ lẹ́ni tó jì sí kòtò ti kára yòókù lọ́gbọ́n. Ìgò kan kì í fọ́ ní lépo lẹ́ẹ̀mejì. Torí p'Ológundúdú ò tí rí fìrìfìrì ló ṣe bọ́sítà máa ṣe tó. And the worst part ni pé ẹsẹ̀kẹsẹ̀ tó ṣe nǹkan yẹn, ìyálájẹ́ pé ó pe ọmọ, ó pe Fẹ́mi ọmọ Ológun Dúdú. Mo rò pé Amẹ́ríkà ni woman yẹn wà. Ìyálájẹ́ courtroom woman yẹn láti pe Fẹ́mi ọmọ Suebebe, ṣé ìwọ àbáwọn àbúrò ẹ? Toró ìyẹn làkọ́ bíi Suebebe. Ó ń láti bí léèrè pé ṣé ìwọ àbábúrò ẹ àbáwọn àbúrò ẹ lẹ́ lọ sọ f'Ológun Dúdú, lẹ́ lọ parọ́ mágbàlá Gabriel? Wọ́n lágbàlá Gabriel ló sin Suebebe. Wọ́n dẹ̀ nílé tó Lógun Dúdú sọ yìí ni wọ́n sin Suebebe sí. Bẹ́ẹ̀ ṣe gbọ́ o, bóyá tòrọ́ láwọn ọmọ Suebebe sọ pé kò ságbára fáwọn, wọ́n àbádọ́ bàbá wọn ní nàá. Àgbàlá Gabriel gbìyànjú fún bàbá yẹn, òun ló ń gbé bàbá yẹn lọ títí títí bàbá yẹn fi kú, ló ń gbé lọ sọ́spítù, tó ń wẹ egbò lọ wẹ egbò bọ̀. Àwọn ọmọ bàbá yẹn ò dẹ̀ fi buṣú Àgbàlá Gabriel, wọ́n tún appreciate ẹ̀ ni. Ìwọ wá dé lọ́sàn-án kan òru kan, ó kàn bẹ̀ sí ní sọ jazz lẹ́nu. Ẹ jẹ́ ká páyà Ọlọ́run lórí níta bá ń ṣe o. I'm a Muslim, Àgbàlá Gabriel is a Christian, so ká bá sọ pé bóyá ó fún mi ní nǹkan kan, mi ò tí ì rí sójú rí báyìí, ṣùgbọ́n mo dé ṣọ́ọ̀ṣì ẹ̀rí lẹ́ẹ̀kan. Àbá ó gbáláboyún kan wá gbà yẹn, kò tí popular dáadáa. Ó gbáláboyún kan wá rí program ẹ̀, mo dẹ̀ rí, mo gbowó fáláboyún yẹn, mo dẹ̀ fúnra ara mi kúrò l'Abẹ́òkúta. Èmi àtàwọn staff mi, ọjọ́ ìjọjọ Friday la lọ sí Àgbàlá Gabriel. Ní ìbá sọ pé mo débẹ̀ rí àdẹ̀bá, ìyá kan ló rán sí wa yẹn lájọ sọ̀rọ̀. Òun gangan ló wà program. So mi ìrírí kábà sọ pé bóyá èmi àti ẹ̀jọ́ sọ anything, ṣùgbọ́n tí nǹkan bá yẹ kó rí bákan, ẹ jẹ́ ká sọ. I'm a practical example. Èmi ti practicalize ní tágbàlá Gabriel ṣe yẹn, mo ti practicalize ẹ̀, mo ń practicalize ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo rí pé kò rọrùn. Ẹ sà, ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, akọ́ṣẹ́ ló ń ṣe o. Ẹni bá kọ́lé fún yàn, ó try o, torí pé láti gba owó yẹn lọ́wọ́ àwọn fans, láti rí owó yẹn jọ, kó rọrùn. Èmi ń lè sọ o, bóyá nítorí pé mi ṣe bẹ̀rẹ̀, bóyá nítorí pé èmi ò rẹ́ni dáwó fẹ́mi púpọ̀, bóyá ń fò fóun yàwàlù, mi ń lè sọ. Ṣùgbọ́n mo tún sọ pé tó bá jẹ́ bójú tèmi ṣe rí, tó bá jẹ́ ń tójú Àgbàlá Gabriel náà rí rèé kó tó kọ́lé fáwọn èèyàn yẹn, ẹni tó yẹ kéèyàn máa yin gbogbo Àgbàlá Gabriel pé ó káre, ọkùnrin ní ẹ́, because kò rọrùn. Ah, ní bí mo ṣe wà yẹn ní máa tún ní pé kí n wá kọ́lé fóun, pé ẹ̀sán ìwà bèmí náà gbowó kí n kọ́lé mi. Ah, èmi rò pé máa báyọ̀ kò rí bọ̀ mọ́ mi tí ẹ rò ní tójú mi rí. Ìjẹta, ìyá Joshua wá sọ̀rọ̀ níjọ́ Sunday. No Sunday tí mo fi rest mọ́ sí nítorí ilé yẹn, no Sunday. Láti jọ́ Sunday tí mo ti lọ kí ìyá Joshua ní ilé wọn gbà yẹn, mi ì tí fi Sunday kan rest báyìí. Sunday nìkan náà dẹ̀ la fi rest tẹ́lẹ̀. A kì í ṣiṣẹ́ Sunday, a máa ń ṣiṣẹ́ wálẹ̀ ni, but kò sáyè rest mọ́. I will be in that site, màá wà bẹ́ẹ̀. I will be on the site, màá máa wo kí náà ṣe. Ìjọ mi kì í gbé ìgbéyà Joshua wá wá record tó wá bí àwọn èèyàn kan fún wa. This Sunday àtijọ́ wà ń bẹ̀ ni pẹ̀lú àìsàn lára.
Mo ní láti dìde dandan dandan. Owó tèmi wà ńbẹ̀, ibi tí mo ti mú un gbọ́dọ̀ dá padà. Ení ẹlẹ́ẹ̀kejì, a máa faná sílé yẹn. Ká tó wá sọ ọjà wo la fẹ́ rà fún ìyá Joshua kó máa tà. Gbogbo àwọn owó yẹn wà ńbẹ̀. Màá nára mi ò yà, mi ò lè wà, mi ò lè ṣe bẹ́ẹ̀. Fídíò tẹ́ wo ìjọ Sunday la record ẹ̀. Ẹ̀yin tẹ́ wo live lórí Facebook, ẹ lè jẹ́rìí sí. Bó dẹ̀ ṣe ń wá sábẹ́kúta yẹn ni mò ń fún lówó mọ́tò, àtàlọ́ àtàbọ̀ àti iye ẹnikẹ́ni tó bá wù kókó wá tọ́jọ́ wá sábẹ́kúta. Bó ṣe ń wá tó ṣe ń lọ, ẹ̀ mò ń fún lówó. Day one mo ti ń fún lówó. Day one tí mo lọ bẹ̀, I gave her 200,000. Mo ti fún 200 bí ẹ̀ẹ̀mejì, mo fún 100,000, mo fún jọ 5,000, jọ 10,000. Ìtọ́ wá last, bóyá 20 or 10,000 mo fún. Màá wá ṣerú nǹkan yẹn tán, ẹnìkan wá jáde, á wá kéwì bú mi. Bí mi bá sọ̀rọ̀ àrà sọ́pàtọ̀ wọn o, kí n má sọ̀rọ̀ rárá, Ọlọ́run á gbèjà mi o. Bẹ́ẹ̀ náà ni ló ṣe rí fún máa yìí. Ẹni tí ò bá lọ òun kì í dé, ẹni tí ò bá practice ẹ̀ kò ní mọ bó ṣe ń rí. Kábàbà wọn, oh God, ìfún káti ẹ̀ níye kan yọ sí Àgbàlá Gabriel lọ́wọ́. Ṣé bíbi téèyàn bá ti ń ṣe ló ti ń jẹ ẹ́? Ṣé bíbi téèyàn bá ti ń ṣe ló ti ń jẹ? Ilé tán ní kókó tó bá ti kọ́, kí ló tún kù? Tẹ́ ẹ rí pé ilé tá ní kókó ló kọ́ yìí o. Ok, ọmọ Àgbàlá Gabriel, ọmọ Súlè Suebebe, ó ní Ìyálájé court, ó ló wá send ewì yẹn sóhun. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́mọ yẹn pé Ológun Dúdú. Conversation òun àti Ológun Dúdú, ọmọ Suebebe record ẹ̀. Kìsà kan ni ju ọmọ ìyá mi ló bí lọ. Àwọn ọmọ Suebebe ní Àgbàlá Gabriel cheat àwọn, gbogbo tó yẹ kó ṣe ló ti ṣe fáwọn. Ìwọ̀n béèrè kan lówó kù lọ́wọ́ Àgbàlá Gabriel kó kówó wá. Káàtì ẹ̀ wá sọ pé ó ti wá gbà wípé mistake ni. Ṣebí ṣe ló yẹ kó dẹ̀ tún ṣe fídíò míì, kó tún ṣe wì míì láti apologize. N tí Ológun Dúdú ń sọ lórí another video míì tó ṣe kò ṣeé gbọ́ sétí. But ẹ jẹ́ ká kọ́kọ́ jọ gbọ́ conversation wọn àtọmọ Súlè Suebebe náà, torí yẹn challenge ẹ̀ dáadáa. But excuse tó sì mú wá náà ni pé ẹnìkan ló pè òun, tọ̀hún dẹ̀ hide number, kò dẹ̀ tún sọ orúkọ ara ẹ̀. Ẹ̀rí yẹn ò ṣe é gbọ́ court of law. Béèyàn bá lọ sọ̀rọ̀ ẹ̀, wọ́n á sọ sẹ́wọ̀n. Ọ̀rọ̀ tó wọn àti Fẹ́mi ọmọ Súlè Suebebe, ọ̀rọ̀ tán jọ sọ ni.
There is one video you do about Mr. Dayo Adewumi, the late Adewumi.
Yes.
I'm the one of the son of.
Okay.
I'm the first son. My name is Oluwafemi Adewumi. And that music you did about it. Sorry, who give you those information, please?
Okay. It's one of you.
Yeah.
Ẹni yẹn máa gbọ́, farabalẹ̀. Ṣé o mẹni tó ń sọ̀rọ̀?
Mi mẹ́ni tó ń sọ̀rọ̀.
O mẹni tó ń sọ̀rọ̀?
Yes.
Okay. Ẹnìkan nu yín ló pè mí tó sọ fún mi wípé ọmọ Dayọ̀ lòun, torí Dayọ̀ is a friend. He was a friend bá tó wà láyé. Tó sọ fún mi pé ọmọ Dayọ̀ lòun, wípé torí pé nígbà tí mi ò fẹ́ sọ much, nígbà tó mọ̀ mí, mi ò fẹ́ fún ọ ní much nípa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ṣùgbọ́n màá brief ẹ lè líkù. Lẹ́kọ̀ọ́ tá a jọ wà nígbà tí Dayọ̀ bẹ̀rẹ̀ sí ní crisis, èmi ni mo mú lọ sẹ́kọ̀ọ́, èmi ni mo mú lọ sádó. Èmi ni mo mú lọ sádó, èmi ni mo ti sí rédíò Èkìtì àti tẹlifíṣàn, bóyá o gbọ́ kó ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ilé tó ń gbé ládò, èmi ni mo rent ẹ̀ fún. Tó bá ti mọ àwọn tó mọ̀ wá, gbèrè lọ́wọ́ àwọn tó bá mọ daddy ẹ̀ dáadáa, wá sọ fẹ́ pé Ológun Dúdú ọ̀rẹ́ ẹ̀ ni. Now, mi ò mọ̀ yín.
Bẹ́ẹ̀ sà.
Torí there was a time tó jẹ́ pé ó ní accident kan tó ṣubú ńgbà kan tó sì máa ń mọtí ní Èkó. Mo pe bóyá àwọn ni mo pè, bóyá kan náà ọmọ wọn ni wọ́n láwọn ò lè lọ sí Òṣòdì lọ́jọ́ yẹn, á láti make arrangement gbogbo bó ṣe lọ, ṣùgbọ́n mi ìfẹ́ fún details.
Ẹ má bínú sà.
Gbàgbọ́, ẹnìkan wá pè mí, mo mọ̀ pé àwọn boys ẹ̀ tó mẹ́ta ọ̀ mẹ́rin, but mi ì mọ̀ anybody yín.
Ó kàn máa ń sọ létí mi nípa àwọn ọmọ òun wà ní Ìbàdàn kankan báyẹn. Ẹnì yẹn wá pè mí pé òun ọmọ Dayọ̀, mi ò tiẹ̀ wá morúkọ ẹ̀ tó dárúkọ ẹ̀ ńjọ́ yẹn. Ó wá lóun ọmọ bàbá Suebebe, wípé ọ̀rọ̀ bàbá àwọn wípé ó dẹ̀ dá ìdá bẹ́ẹ̀ yẹn, pé ẹnìkan ló wá ní kó ń pè mí wípé Ológun Dúdú lè bá wọn dá sí i. Mo wá ní kí ló ṣẹlẹ̀, pé nígbà tí bàbá àwọn ti kú, pé nǹkan kan ṣáà sọ sítórì yẹn. Mo wá ní pé wípé sọ́dẹ̀ make sense o, wípé kò sí nǹkan tó ní pé ibi tí pẹ̀lú bí ìrìn àjò bàbá yín ṣe rí, kò sí nǹkan tó ní pé kọ́ má tiẹ̀ compensate yín. I don't have anything to take from you. Tó ti yé yín, ajàgbára lè ní àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n fẹ́ yàn jẹ lèmi ń dá sí. Tó bá jẹ́ pé ń sìn pé irú ẹ̀ ń sìn tí bá yẹ pé mo mọ nọ́mbà ẹ̀ àbí Dayọ̀ tí mú mi wá lè yín rí tí mo lè ní access sí, màá pè ẹ́ àbí kí n fẹ́ another person. So
Mo understand.
I couldn't get to anybody nínú yín, ṣùgbọ́n gbàtẹ́ni yẹn pè mí tó sọ ọ̀rọ̀ yẹn, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀.
Sorry sir, ẹ má bínú pé mo fẹ́ kọ̀ tọ̀rọ̀ mọ́ yín lẹ́nu sir. Ṣe rí, number one, mi sọ fún nǹkan tẹ́ ṣe bóyá ó wrong àbí kò wrong, but èmi believe pé yẹ kí àwọn ọmọ wà well access ni, but nísìsiyìí tẹ́ sọ pé ẹ̀ mọ orúkọ ẹni yẹn, ṣe rí bí mi ṣe wà ń sìn, èmi Olúwafẹ́mi lèmi.
Sáré sọ point kan jọ̀ọ́, jẹ́ kí sáré sọ point kan. Nígbà tí ẹnìyẹn bá mi sọ bó ṣe ń bá mi sọ̀rọ̀ nísìn, Do you understand?
Bẹ́ẹ̀ sir.
Nígbà tó ti sọ pé ọmọ Dayọ̀ ni ẹ́, mo ti mọ̀ pé ọmọ Dayọ̀ ni ẹ́.
Ṣé kí n fún yín ní ká sọ̀rọ̀ wá sàkẹ́ rí picture mi?
Nísìnyí ó máa sọ̀rọ̀, mo fẹ́ fọ̀rọ̀ sí ẹ lẹ́nu ni. Nígbà tó pè mí sìn now, kí wá ní pé mo fẹ́ ra àwọn yòókù ẹ, believing that you are talking on behalf of the family.
All right sir.
So you understand? So but máa sọ̀rọ̀ ẹ lọ.
So nǹkan tí mo fẹ́ try láti jẹ́ kí n understand ni pé ṣe rí mi ní pé kí ẹ má ṣe ẹ fẹ́ ṣe bọ, ṣe rí Àgbàlá Gabriel, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé oore náà ṣe bàbá mi ìdẹ̀jẹ́ kó dàbí pé bí èèyàn tó fẹ́ fojú olóore gúngi máa yẹn. He did a lot. Àwọn nǹkan tí wọ́n ṣe gan tí mi expect, inú mi dẹ̀ dùn gbà tí mo débẹ̀ rẹ̀ mọ̀ ká lè lómi ni tí ò mọ ọmọ bàbá àti àbúrò sọ fún pọ́nmọ òun lélẹ̀, ó máa lé wa dànù ni tó ti yẹn, but kò ṣe bẹ́ẹ̀, ó gbà wá ní tọwọ́ tẹsẹ̀ adébẹ̀, àṣe nǹkan tó yẹ ká ṣe, necessary thing. Àwọn nígbà tá a tún explain àwọn kọ̀ọ̀kan fún wọn pé kò sówó lọ́wọ́ wa, pé bàbá bàbá báyìí la fẹ́ ṣe, wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé àwọn máa bá wa sick àwọn tó ń help bàbá so that láti ràn wá lọ́wọ́. So wọ́n dẹ̀ ṣe àti bury òkú yẹn. Wọ́n tún béèrè pé tá a fẹ́ ṣe party ń rin ni, but tẹ́ mọ̀ many things pọ̀ lórí ọ̀rọ̀ bàbá tó yẹ kí mi sọ. Tí mi bá rí yín wọ̀nà wọn, I can explain much fún yín, but ẹ mọ̀ bàbá yẹn ti kú, kéèyàn fílẹ̀ kó lọ sóore ni, kò yẹ kéèyàn tún máa tún gbé àwọn ọ̀nà tí ò necessary. Irú wọn kan bí mo ṣe rí kínní, èèyàn kan ló send kínní ẹ̀ sí mi láti US. Ẹ máa mọ̀ ìyálájé ló send ẹ̀ sí mi láti US. So wọ́n yẹ send ẹ̀ sí mi, kínní ẹ̀ wọ́n á ń dùn mí, mi mọ̀ mo yẹ fẹ́ reply wọn. Mo wá ní à mo ti ń gbọ́ ń pa Ológun Dúdú ti pẹ́ lẹ́nu popsi mi náà pé àwọn is a closer friend.
Ní àgbẹ̀ àjọ àìsàn mi ni nà ọ́. Màá gbọ́ sórí nǹkan tí màá ṣe on this issue báyìí. Màá pa mọ́lẹ̀ àmì daṣọ mọ́.
All right sir.
Because mo ti kọ́kọ́ sọ pé pàtó ń bọ̀ wíjọ́pù pé gbogbo ìjà tèmi ń jà, mo ń jà nítorí àwọn ọmọ ọ̀rẹ́ mi ni.
Bẹ́ẹ̀ ni, ó yé mi, mo understand, but
But mo fẹ́ gbà ń bẹ̀. Àbọ̀dá sàn ṣùgbọ́n bó tiẹ̀ ṣe kó yẹ kó fáwọn ọmọ, because mo mọ̀ pé most of you are okay. So èmi dẹ̀ ti wò pé pẹ̀lú ọ̀rọ̀ tóun náà sọ wípé definitely nǹkan ká tiẹ̀ sì jáde ń bì í.
Ẹ wo, ṣe rí àwọn people yẹn, ẹ má bínú sá, àwọn people yẹn náà try a lot of things, wọ́n try many things.
Àkùsàn tó try fún Dayọ̀ náà.
Ló ti yẹn sá, wọ́n try bọ́ tẹ́ mọ̀, wọ́n ní débẹ̀ bá ti mọ náà ni wọ́n ti rí wa náà ti ṣe wá. Wọ́n try, wọ́n gbìyànjú, wọ́n ṣàjẹ́ kójú tì wá, òkú yẹn ò ráre.
Bẹ́ẹ̀ni.
So a ti sí èmi kò fẹ́ kí àbá yẹn sinmi ni, mi fẹ́ kọ́ tó yẹ kó máa dá wàhálà sí Àgbàlá Gabriel. Ẹ mọ̀ pé nǹkan kan wà lọ́rùn máa yẹn tó ń rán nípa Muyideen ọ̀nà Muyideen. Mi sì fẹ́ kí wá lọ tó wá lọ tó wá lọ tó lọ àfẹ́ tí máa yẹn. Èèyàn gidi ni máa yẹn o, is a responsible someone and is a big prophet.
Mo dà, má worry, màá stop ẹ̀. Torí gbogbo bó ṣe kọ́ mi orí ẹ̀ dẹ̀ pé gan wàá dàgbà, wàá dé èèyàn, wàá ju bàbá ẹ̀ lọ, wàá là, wàá lu ọ̀nà rẹ̀ á là, ọ̀nà òní dínà ẹ mọ́, ọwọ́ ẹ̀ máa gbẹ òkè, ọwọ́ ẹ̀ máa sókè.
Àmín Jésù.
So nǹkan tí ẹ̀yin náà lè ní jà fún.
Kí la tún fẹ́? Ọmọ Súlè Suebebe fi ẹnu ara ẹ̀ sọ pé ẹni eré làgbàlá Gabriel o, òun ló ṣètò wọ́n ṣe sí bàbá wọn. Kí la tún fẹ́? Ìyẹn lòun ló tún rèsì owó fáwọn. Ìwọ dẹ̀ ń béèrè pé owó ẹgbọ́ wípé Owó Suebebe ó wà lọ́wọ́ Àgbàlá Gabriel, kó gbà yín gbé. Ìta wá fẹnu ara fetí ara wa gbọ́ lẹ́nu àwọn ọmọ Àgbàlá Gabriel, lẹ́nu àwọn ọmọ Súlè Suebebe, kí ni ká ṣe sí i? Ló ṣe jẹ́ pé ṣe rí gbogbo àwọn tó bá ń tẹnu bọlẹ̀ lórí ọ̀rọ̀ máa yìí àbí lórí ọ̀rọ̀ anything tá mọ̀ pa fẹ́ sọ, ẹ jẹ́ ká máa ráàrí dájú dáadáa ká tó máa ṣe lọ́hùn. Bí mo ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, tí n bá ṣe mistake, gbogbo ẹ̀yin fans mi ti mọ̀ mí, àwọn kan tiẹ̀ máa fi bú mi. Tí n bá ti rí pé no, eléyìí no, mo ti ṣù bẹ́ẹ̀, I will come back immediately. Bàbá sọ pọ́rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ o, irọ́ ni o. Yes, bàbá wa kan wà lábẹ́òkúta tó jólóyè tó lórúkọ, wọ́n ti ṣiṣẹ́ pẹ̀lú níbì kan tó lórúkọ ní Nàìjíríà. Àwa rí write-up kan, aka write-up yẹn jáde lé wọn lórí. The man's lawyer, wọ́n ní láti message mi wípé kí n lọ ṣàtúnṣe o. Mo dẹ̀ tún padà wá ṣàtúnṣe lórí program. Máa yẹn ní láéláé, ó látúnṣe réfè ni mo ṣe yẹn, that I must go outside my own media. Mo ní láti lọ ra airtime lẹ́ẹ̀mejì nínú news tó believe nínú state radio station tó believe nínú ẹ̀ tó ti lọ ṣà kò wá bá mi o. Ó ṣe announcement lórí program, lórí news tí gbogbo àgbáyé ń gbọ́, lórí lọ́ọ̀yà ẹni yẹn ti lọ ṣe announcement wípé èmi bàbá gbàgede ìmọ̀ o, kémi jáde kí n wá ṣàtúnṣe. Ẹnìkan ló gbọ́ news yẹn, ló pè mí, ló sọ fún mi. Mi ì tẹ̀ wúlẹ̀ fi ṣe nǹkan ṣe kankan méjì. Ṣé bí write up mo kà, èmi kọ́ ni mo sọ̀rọ̀ pé ó ṣe bẹ́ẹ̀. Ní tó yẹ kí n dúró lé lórí nìyẹn bẹ́ẹ̀. I didn't do that. Ó ti lóun ò ṣe bẹ́ẹ̀, fine, ó ṣe bẹ́ẹ̀, kò ṣe bẹ́ẹ̀, òun àtijọba náà jọ lẹ́jọ́. Mo ní láti jáde láti wá tún ọ̀rọ̀ yẹn sọ lórí program pé kò rí bẹ́ẹ̀ o. Bàbá yẹn tún ṣe, ó tún lọ bá wọn ní news yẹn again, ó tún lọ sọ fún wọn pé erémọdé mo sì ń ṣe o, àtúnṣe tóun fẹ́ kọ́ nìyẹn o, àfi kí n lọ sí gbogbo ayé. Mo ṣẹ̀ wá padà lọ ra airtime lọ́nà radio station yẹn, mo ṣẹ̀ wá tún ọ̀rọ̀ yẹn sọ ń bẹ̀ pé ní tá a sọ lórí ẹni báyìí báyìí o, báyìí báyìí lọ́rọ̀ ṣe rí o, wọ́n ti ní kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀kíní ẹ̀kejì ni mi tó wá gbọ́ nǹkan kan mọ́. Kò sẹ́ni tó dàgbàjà ṣiṣẹ́ lọ, ẹ̀dá òdẹ̀ lè rìn kórí má mì. Ẹ fi Àgbàlá Gabriel lọ́rùn lẹ̀, ó ṣe dáadáa, ṣe bó ń lọ sàárè, ṣe bóun àtọlọ́run ẹ̀ máa pàdé. Ó ṣe láburú, ṣe bó ń lọ sàárè, ṣe bóun àtọlọ́run ẹ̀ máa pàdé. Ibi tó rí ẹ̀ bá mì sí, tá a bá ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí yẹn tán síbẹ̀. Lórí ti Muyideen, ibi tó bá jẹ̀bi, èmi kí ní ìjáde, mo wá dá lẹ́bi níbi tó bá jẹ̀bi, kí dẹ́ ṣe gbogbo ẹ̀ ló fi jẹ̀bi tó 30. Ṣé kò ṣe Muyideen lóore ni? Ìfẹ́ lọ sí tiẹ̀ yẹn, tí Súlè Suebebe la wà lórí ẹ̀. Ó ti ṣe lóore, àwọn ọmọ ẹ̀dẹ́ wà convinced pé ó ṣe bàbá àwọn lóore. Àwọn ọmọ òde complain pé kò gbélé bàbá àwọn tó kọ́, wọn ò complain pé kò gbé sílẹ̀. Kí wá lẹ́kùn tí ẹlẹ́kùn ẹlẹ́kùn òsùnkún, ẹni Yorùbá ní ẹlẹ́kùn sunkún láàróyè sẹ́jẹ̀. Kí ló dé tẹ́yìn tó kù wá jẹ́ láàróyè tẹ́ ń bẹ́lẹ́kùn sẹ́jẹ̀? Ẹ fílẹ̀ náà, ẹ fi máa yẹn lọ́rùn lẹ̀. Àgbàlá Gabriel láyà o, Ọlọ́run má jẹ́ kó jẹ́ mi, á ti sú mi. Ó try gan o. Well, béèyàn bá ṣe ń dàgbà sínú iṣẹ́ ló ṣe máa máa kẹ́kọ̀ọ́ sí. Ìpè tá a pè ní challenges tó dẹ̀ máa rí lọ́nà inú ìpè tá a pè nìyẹn. Èmi náà sì, Yorùbá ní ọmọ kì bá pèlè yẹ kò ṣàṣọdá. Èmi náà gbẹ́sẹ̀ lé ọ̀nà yẹn. Ẹ̀ ha, èmi náà ti mọ challenges tó máa wà wájú. Ìtí mo ti ẹ̀ rí lórí tìyá Joshua yá, kódà ẹ̀rù ti ń bà mí, but wọ́n sọ pé a quitter never win and a winner never quit. Béèyàn bá ṣe ń forward sí náà ló ṣe máa máa win sí. Kémi tó parí ọ̀rọ̀ tèmi yìí, mo tún fẹ́ bẹ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ́ mi dáwó fún ìyá Joshua. Ẹ jọ̀ọ́ o, ilé ìyá Joshua ò tí ì parí o. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kó sú yín, ẹ ṣàánú mi o. Ẹ bá mi dá sọ̀rọ̀ ìyá Joshua délẹ̀ o. Account wa rèé o. Account wa dẹ̀ tún wà nínú comment iṣẹ́ tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bá mi dá sọ̀rọ̀ ìyá Joshua, ṣì máa ṣe electrification, àìtí ìparí ẹ o.
Kúnkùn sì wà ń bẹ̀, painting sì wà ń bẹ̀ o. Àìparí ilé ìyá Joshua o. Nǹkan méjì tó jẹ́ gbàkọ̀gbàkọ̀ tó kù rèé o. Á dẹ̀ máa fún lówó tí ó fi ṣiṣẹ́. Ẹ̀yin lẹ̀ ń pariwo ẹ̀kọ́ ṣọ́ọ̀bù fún ẹ̀kọ́ àti kọ́ ṣọ́ọ̀bù. Àṣà ní gbé wẹ́ bàbá ti kọ́lé tán, tá a bá fi síbẹ̀, bóyá ó dẹ̀ máa tọrọ owó fúnra rẹ̀ àbí á lọ wá iṣẹ́ tó máa ṣe, bó máa rúbírí so pé ni tó máa fi rówó ṣiṣẹ́ nu ṣọ́ọ̀bù. Because láti ìjẹta tí mo ti sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ respond sí mi, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ respond. The highest tí mo rí ní 100,000 lọ́dọ̀ ẹnìkan, àtàwọn ṣéǹjì ṣéǹjì ṣe owó míì tí mo rí. Gbogbo owó tí mo ti rí ń sìn kò wọ 300,000. Ibi tá a dẹ̀ sí lọ́sì jì, painting lásán ó ní iye tó jẹ́, electrification ká tó ra wáyé. Nàìjíríà gbogbo àkójọ wa, ẹ̀yìn èèyàn ọmọ tí wáyà ń sọ ń sìn, kódà one length wáyà lásán ní iye tó jẹ́, ká tó sọ wáyà tó máa tó ṣe wáyà rìn gbogbo inú ilé yẹn. A sì ní tá a sì máa mú lórí òpó sì wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí àti ìparí ilé yẹn o. Lóòótọ́ ó ti jọlé, ó ti di odindi, ó kù nǹkan tó fẹ́ẹ́ fi jẹ odindi ilé tán máa fi rí lò. Kódà mi rò pé ìyá Joshua ní sí àánú ilé, orí bẹ́ẹ̀dì náà jókòó, a lè kọrú ilé bẹ́ẹ̀ yẹn fún. Kódà kó ṣe ṣíà oníke, ó yẹ kára síbẹ̀ fún tí ó máa fi jókòó. Ábọ̀ nítorí àwọn ṣíà tó ń fi fóòmù ṣe yẹn ó wà lábẹ́òkúta, bójó ní 300,000, bójó ní kinní kan, kára síbẹ̀ fún kó máa fi jókòó. Bẹ́ẹ̀dì dẹ̀ kẹyọ, ó lóun ní bẹ́ẹ̀dì kan lé, kára bẹ́ẹ̀dì kan sí fún tá a sì fẹ́ tá a sì nílò owó tí sì pọ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá mi dá sọ̀rọ̀ ìyá Joshua àti ìparí ilé o. Ẹ jọ̀ọ́ o, ẹni bá máa ṣe bí ẹyin ewì fẹ́mi náà, mò ń retí o. Kì í ṣe tó rọrùn ṣàmù tó ń tún sọ o. Bàbá Ológun Dúdú gbókànràn kẹ́ ẹ jáde kẹ́ ẹ apologize. Ewì tó Ológun Dúdú tún ṣe jáde, tó tún fi sọ̀rọ̀ fún gbogbo ètò, tó ti sọ̀rọ̀ sí everybody, màá fi wálẹ̀ pẹ̀lú ewì yẹn. Kẹ́yìn náà dáa, ṣé n tó ṣẹlẹ̀ yìí ṣó dáa? Àgbàlagbà kì í ṣe lágbàlagbà o. Bàbá, ibi tá a ti bá yìí, ẹ disappoint wa. Ẹ dẹ̀ ti ń jà fún gbogbo Nàìjíríà, ọmọ Yorùbá, ó ti pẹ́. Ẹ̀yin náà lè tẹ́ ẹ gbéná wojú Àbáṣà ń gbà yẹn. Ọ̀gágun Sani Àbáṣà ó lè tẹ́ ẹ sá lọ. Ẹ ti ń ṣe dáadáa bọ̀ o. Ẹ má jẹ́ kí ní ọ̀rọ̀ Suebebe kó kí orúkọ yín bọnú ẹrẹ̀fọ́ o. Ẹ jáde kẹ́ apologize, kẹ̀dẹ̀ gbàgbé ẹ̀ síbẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá mi wo ètò yìí, gbóyin náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ntẹ́yìn bá rí sí ní tá a ṣe, ẹ bá mi kọ sí comment, kẹ́dẹ̀ bá mi pínṣẹ́ yìí bóyá dọ̀dọ̀ bàbá Ológun Dúdú. Ẹ ṣé o.
Mú ní ọlọ́pàá ìwò ń tèpè. Àgbàlá Gébú, ṣé mo pè ọ́ lólè ni? Èwo ni ti defamation of character nínú ọ̀rọ̀ yìí ná? Agbọ́ Jésù mọ́ gbé èbó. Bóyá ẹ lè fún wa lálàyé àti túmọ̀ defamation of character tí gbogbo ayé wa yànnàná ẹ̀. Ẹ̀lẹ́ apá kejì rèé, wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. Ìlú àgídìgbò lórin tó lógun dúdú ń kọ. Ọlọ́gbọ́n ní jó, àwọn ọ̀mọ̀ràn ní mọ bí mò ń rè. Ajàjàgbara, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lológun dúdú. Tá a bá gbọ́rọ̀ tó rújú, dandan ni ká pariwo rẹ̀ fara àgbòrò. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú àwọn ọmọ Suebebe, ohun tí mo gbọ́ ni mò ń rò. Ìyẹn ló jẹ́ kí n gbé ìbéèrè sórí afẹ́fẹ́. Kẹ́ni ọ̀rọ̀ bá yóò fún wa nímọ̀ràn ohun àlàyé. Wọ́n lólógun dúdú ò ṣe research. Research wo ni mo fẹ́ ṣe? Ọ̀rọ̀ tó bá gbojú gbangba kò ní ìdìbò ń kẹ́lẹ́. Ẹ jẹ́ ká fúnra wa lálàyé ọ̀rọ̀. Amúnijẹ́ wípé kẹ́ ẹ wá ṣàkáǹtì owó Suebebe tẹ́ ẹ gbà. Ṣé yẹn ni defamation of character? A béèrè ọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ pé ṣé ti Suebebe ni àbí ti chọ́ọ̀chì? Ṣé blackmailing nìyẹn? Ṣé defamation of character nìyẹn jẹ́? Ẹjọ́ ń bẹ lórí yín, àròsífìlà. Mo sọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ fún Suebebe nínú ọgbà, wípé sáwọn ọmọ rẹ̀ ó rí gbà tó bá yá. Tójú wa ló kúkú ṣe ti Muyideen, ojú wa ló kúkú ṣe. Tí ò bá sí torí Yomi Hamzat tó kígbe ńlọ jẹ́ kí wọ́n rí ìwé ilé Muyideen gbà. Táwọn ọmọ Suebebe bá pè mí ńkọ́? Tẹ́nibọ́dì ò rán mi níṣẹ́. Kò sófin tó lè pé mọ́jà fẹ́tọ̀ ọmọnìyàn. Ìgbà tẹ́bí ń pọmọ Nàìjíríà tí ìlú le kokoko, ta ló rán mi níṣẹ́ síjọba tí mo fi ń pariwo, tí mo fi ń pariwo pé bí ń pani?
Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ freedom alábòsí ẹ̀dá, ẹ kéré níye, ẹ̀ tó yàn. Ó pẹ́ tó lókun dúdú ti ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn nílé lóko. Mi ò pàgbàlá Gabriel ní 419. Mi ò pè ọ́ lọ́mọ olè. Èwo ni forúkọ jẹ́ pé kẹ́ wá sàkáǹtì ọ̀rọ̀ fáráyé gbọ́? Ṣé Fẹ́mi pẹ̀lú Wálé tó yọjú gẹ́gẹ́ bí ọmọ Suebebe yìí nìkan lọmọ tó bí ni? Ọ̀pọ̀ ìyàwó ń bẹ lóde tí wọ́n bímọ fún Suebebe. Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti settle pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni ànírẹ́ nìkankan nínú wọn kó wá gbá mi láago. Ó pẹ́ tí Suebebe ti ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀. Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tó ń ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì ń? Ta ló lè sọ bóyá kan nínú wọn ló gbá mi láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà? Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá, mo gbọ́rọ̀ sórí agbágbé ní tó jẹ́ pé Dayọ̀ yìí tí gbogbo wa ń pariwo rẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀gá ni mo jẹ́ fún ní 1990 tá a jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ King Sunny Adé ní Jíbówú. Ẹ tún lọ rè béèrè ìtàn. Àdìjọ ń ṣiṣẹ́ ní 5 and 6 lèmi pẹ̀lú Dayọ̀. Èmi ṣáájú wọn kúrò lọ́dọ̀ King Sunny Adé tí mo lọ dá dúró. Bí mo ṣe lọ dá dúró tó àkúrò lọ́dọ̀ ara wa. Dayọ̀ fọjọ́ kan yà mí rí, ẹ̀wí fẹ́ lẹ́nu kó gbẹ́nu rẹ̀ sápò. Mo kúrò lọ́dọ̀ King Sunny Adé, mo lọ sílùú òyìnbó. Mo dé láti Amẹ́ríkà ní year 2007. Ipò ìbànújẹ́ ni mo bá Dayọ̀ tó ti dọlọ́ títí mò gógóró kiri. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ yìí, wọ ọba tó dá wa? Suebebe ò rí bí eléyìí kí n tó lọ sílùú òyìnbó. Gbogbo ọ̀rẹ́ wọn ló lókun dúdú, ìwọ gangan là ń dúró dè. Mo ronú ronú pé ọ̀nà wo ni mo lè gbà láti ran Dayọ̀ lọ́wọ́. Ọjọ́ tí ọjọ́ pé, mo kàn gbọ́ call kan lórí aago ni. Ẹni ọ̀hún béèrè pé ṣé mi lológun dúdú? Ó ní ẹkú rọ̀ lẹ́sà. Ó ní ẹnìkan la rí tó ti mọtí yó, ó ń bẹ nínú gọ́tà lábẹ́ bíríìjì Òṣòdì. Ó ló dárúkọ yín, bóyá ẹ lè wá mú kúrò níbẹ̀. Ó lóun ló ní kí wọ́n bá òun pè mí. Kò rántí ọmọ, kò rántí ìyàwó. Mo wá rẹ́ nìkan pé kó lọ yọjú sí wọn. Àárín ọjọ́ kejì sọ́jọ́ kẹta ló wá bá mi ní Màgódò. Ọjọ́ tó wá la gbéra tí mo gbé sínú mọ́tò mi. Ọmọ jì mo ló yá ládùn Èkìtì, ó tó gẹ́. Kúnlé Ojú Adé, Túndé Awósíyan, àjọ wà lọ́kọ̀ mi ni. Adájọ́ tán, mo ní kí ni ṣíṣe àsìkò yìí lọ́lọ́lá Peter Fáyọ̀ṣe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Dayọ̀ tó kú, Suebebe tó lọ, ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní lẹ́kọ̀ọ́ ní nílé Ifẹ̀ pẹ̀lú Adó Èkìtì, wọ́n bẹ láyé, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀. Mo gbéra, mo lọ bá Fáyọ̀ṣe. Ọ̀gá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣẹ́ fún Dayọ̀ Suebebe. Gómìnà Fáyọ̀ṣe ó nírú iṣẹ́ wo ló lè ṣe? Mo ló ní tíátà ní Dayọ̀, ó ń compose, ó ń ṣeré, ó lè ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò wọn. Ọ̀gá ní kí n mú lọ bá àwọn tó wà ńbẹ̀. Mo mú débẹ̀. Ọjọ́ tá a débẹ̀ ló kọ application, wọ́n ṣe interview fún. Kọ̀yà yín lẹ́nu, fọ́jọ́ kejì ló bẹ̀rẹ̀. Program orí rédíò ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tó pé oṣù 2 tí mo fẹ́ fi ilẹ̀ sádó ni mo tún lọ bá wọn, ni wọ́n tún gbé tẹlifíṣàn program fún Dayọ̀. Àárín ọ̀sẹ̀ kan tí mo mú dádó ni mo gbalẹ̀ mẹ̀rẹ́ǹtì fún Dayọ̀. Mo ṣeré bí oṣù 2 pẹ̀lú ẹ̀ nígboro Adó kí n tó máa lọ. Mo dúró, mo fẹ́ ṣú ọ̀ pé òní mò gógóró mọ́ kí n tó kúrò níbẹ̀. Mo padà sí Amẹ́ríkà, ọdún 2 ni mo lò. Ìgbà tí mo dé, wọ́n ti lé kúrò lórí rédíò and tẹlifíṣàn station Èkìtì nítorí ògógóró mímu. Suebebe ti padà kí n tó dé, ó ti padà dẹni tí ń fẹsẹ̀ gbá títì kiri. Mo gba gbogbo ìyànjú pé bí í ṣe màmá Wálé, bí í ṣe ìyàwó ẹ̀ àkọ́kọ́, kó wàá dúró ti Dayọ̀ lẹ́kìtì. A ṣe gbogbo akitiyan títí ó lòun ò fẹ́rẹ́ nìkẹ́ni. Àwọn ọ̀rẹ́ ló lè mọ wàhálà tí mo ṣe. Ìgbà tí mo gbìyànjú títí tí Dayọ̀ respond, tí ò ready láti gba correction, ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire, àtúnṣe sì lè wà. Mo dákẹ́, mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀. Ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí pé?
Nìkan bẹ Ológundúdú akéwì ló ń jẹ́. Ẹbí wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá ń dẹ́rù bà? Ṣé torí pé mo dákẹ́ mò ń wò? Ìyálájé tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùbàǹsà sí mi. Wẹ́ẹ́ a lè ní pé kọ́mọ ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dágbó pé ọmọdé bùrókò ó ń bojú wẹ̀yìn lọ́rọ̀ tiẹ̀. Àlọ́ ti lọ, àbọ̀ sì ń bọ̀. Ológun dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, èsì ọ̀rọ̀ sì ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣépè fún mi, àríkíṣẹ́kí ni gbogbo yín, èpè padà sórí yín ni, òkìtì ọ̀gán ni yín ẹ.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.